Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Niger area tá à ń pè ní Nàìjíríà.
Ti yá jòdè ẹ̀jẹ̀ kájọ sọ.
Ẹ̀yin ọmọ Buhari, Buhari, ẹ̀yin ọmọ Buhari ẹ̀ lẹ́ o.
Ẹ jẹ́ ká jọ sọ ní wúkẹ́. Àlùjọ ayé.
Ẹ̀yin ọmọ Buhari, ẹ̀yin ọmọ Nàìjíríà, kú déédéé wòyí. Ẹ káàbọ̀ sórí ètò Serious Issue látọ̀gbẹ́yẹmí Mini Studio.
Ẹ̀yin tèmi.
Ẹ kú mú nǹkan jẹ, ẹ kú bójú ọjọ́ ti rí, ẹ kú fìtìnà tí ẹ kú gbogbo tí gbogbo tí gbogbo gbogbo tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Ọlọ́láyé mo bá ròde yan pàtàkì.
Ẹ kú gbogbo rọ̀bìrọ̀bì, ẹ kú gbogbo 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 pàlẹ́kẹ́ tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àbí kí n sọ pé a kú wàhálà tí ń fè lògbòlògbò lórí Nàìjíríà. Elúgbájú Ọpẹ́yẹmí ọmọ àpátápé ìrí mo dé, mo dúpẹ́ máa bọ́, mo fẹ́ máa fọhùn kí gbogbo ayé kẹ̀dẹ̀ wá máa bomi ọgbọ́n mu láì fàkókò ṣòfò.
Ẹ ti ń jẹ́ Sẹ́sìkò bọ̀bọ̀ máa gbádùn létí.
Ẹ wò ó lẹ́nìí, why not, why not? Ó ní mo pe táìtù Serious Issue tèmi, ó gbóná fẹlifẹli.
Nọ́mbà wa mortgage banker.
Fídíò tó gbúdọ̀ ṣíà fún gbogbo èèyàn lélẹ́yìí tí o bá jẹ́ ipò òun wò lọ́wọ́lọ́wọ́, sáré ṣíà ẹ̀ pápápá torí àwọn tó yẹ kó wo fídíò eléyìí ó ti papọ̀ jù, ó lọ kọjá bẹ́ẹ̀, why not?
Tí ọdún mi Àkàndé ní ìlú Ọ̀yọ́. Ẹ bá mi kí Mrs. Lára mi, aya Rògúnnúbí.
Ẹ gbọ́, why not? Kí ló dé? Nàìjà, kí ló dé? Why not? Kí ló dé tá a ní protest? Kí ló dé tá a ní protest? Ìdí tá a fi máa protest ó ní mo ṣe mú wálé ní. Àwọn èèyàn ní pé kí ló dé táwọn ènìyàn ń faraya, kí ló dé tá ń pariwo, kí ló dé tá ń fọ́ sójú títì, kí ló dé tá nìkan bọ́ síwájú tírélà yìí kó yá tiẹ̀ gbá wà tiẹ̀ pa wá, àjẹ́ ti ṣe tó tá a fẹ́ kúṣẹ̀, ó yá ó yá àjẹ́ ti fẹ́ kúṣẹ̀, ó yá sẹ̀.
Ọkọ̀ àánú Jésù ọlá.
Ibi tí Nàìjíríà dé dúró sẹ́ nìyẹn.
Ẹ bá
Àwọn èèyàn ti rẹ́dì láti kú ipò yá sẹ̀, aláfẹ́ protest sẹ̀.
Wàládé nǹkan ṣé ń bẹ lálàáfíà o.
Kọ̀ǹdíṣà tí Nàìjíríà wà báyìí kò fararọ. Àdìbò, wọ́n ní pé ká dìbò, àdìbò wípé ẹ à ń fẹ́ change Nàìjíríà, àdìbò, àmọ́ nǹkan ò dàbí alára, nǹkan ń bàjẹ́ sí ni o.
Ẹ̀yin tèmi jẹ́ ńlí.
Nǹkan ò rí bá ti rò pé ó máa rí ẹ̀yin ọmọ Nàìjíríà bí bóòdì lápá ọ̀dọ̀ ti yín ń bẹ̀ yẹn.
Yàwó di mẹ́rọ̀ tún bá Olúṣọlá mi. Adékànlá.
Gbogbo nǹkan kà ń ṣe bẹ́ẹ̀ ó ń yí dande, gbogbo nǹkan ṣe bẹ́ẹ̀ ó ń polúkúlú musú lọ, àti ẹ̀wà rí glimpse wípé nǹkan kan máa yàtọ̀ láìpẹ́.
Bàbá Adébọ̀ wálé.
Ẹnìkan sọ fún mi, ó ní process ní ọ̀rọ̀ government, process ni wọ́n ń la process. Àní tá a bá tiẹ̀ ń la process kọjá, ó yẹ ká rí glimpse wípé ẹ̀ light máa wà at the end of the tunnel tá a wà nù ẹ̀.
Pẹ̀lú àwọn board members ní bọ́.
Bọ̀ bí mo ti ṣe ń sọ̀rọ̀ yìí, àti ẹ̀rí àrínà kándù dèpòdépò ipa máa rí light at the end of the tunnel.
Jókòó ti dọ́là. Ọkọ̀ dé.
Gbogbo nǹkan ti yí dandan Nàìjíríà o. Bẹ́ẹ̀ àwọn kan ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń jókòó lé owó Nàìjíríà.
Ẹ bá mi tọ́jú
Ẹ má rò pé nǹkan owó ti tán Nàìjíríà, owó ṣì wà Nàìjíríà bó ṣe wà láti ìgbà yẹn, owó wà, owó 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 burúkú, owó burúkú wà Nàìjíríà.
Ngalinki.
Ọ́ìlì, epo rọ̀bì kò tí ì tán Nàìjíríà, ó sì wà Nàìjíríà digbidigbi, ó wà ńbẹ̀.
Ẹ bá mi kí.
Gbogbo mineral resources tá a gbọ́kànlé gbogbo ẹ̀ ló sì wà digbidigbi. Agricultural system wa náà ó wà ńbẹ̀ digbidigbi. Àmọ́ nǹkan dẹ̀ ń bàjẹ́ sí, kí ló dé?
Ẹ̀yin tèmi jẹ́ ńlẹ́sìn sí bàlù.
Mo ní why not? Kí ló dé tá à ń protest? Kí ló dé tí gbogbo àwọn èèyàn ń faraya máa sáré jù pàápàá?
Mi kí wáyé Adélakùn Wàdẹ́kò.
Gbogbo nǹkan ò rí bó ti yẹ kó rí ẹ̀yin ọmọ Nàìjíríà.
Ká lókè mẹ́sì.
Gáàsì tá a fi ń dáná, gáàsì tá a fi ń dáná ó fò fẹ̀rẹ̀ láti 2,500, ó fò láti 2,500, ó di 5,300, 5,300. Kí ló dé? Ibo láyé Of mercy.
Wọ́n ṣe.
Oh, we side yìí nígbà táwọn abẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí lo gas, 200 lára gas, ó tún fò láti 2 500, ó di 25 25, ó ti wá di 5,300. Kí ló dé?
Yẹn ti ń bọ̀ ọkọ̀ ọmọlára.
Ẹnìkan wá ní pé àní faraya.
The new image too much money.
Aláwọ̀ èèyàn ò lè jẹun mọ́ ní Nàìjíríà.
Ẹ bá mi kílẹ̀
Ẹ ti sí ọ̀pọ̀ oúnjẹ máwọn èèyàn lẹ́nu nígbà táwọn èèyàn òdẹ̀ wá lè jẹun mọ́ ń sẹ̀ ẹ́. Ikú ti dé o, ikú ń bọ̀ o.
káàárọ̀ kan. Georgia.
Dẹ̀ríkà gàrí fò fẹ̀rẹ̀ láti ₦80 ó di 250. Gàrí oúnjẹ mẹ̀kúnnù, oúnjẹ àwa ọmọ tálíkà tá tó jẹ́ pé òun làgbọ́kànlé. Ẹ tún ṣe bẹ́ẹ̀, ẹ tún búyẹ fò fẹ̀rẹ̀ láti ₦80 ó di 250.
Tọ́jú búkà wá sílé.
Jésù Kristi ọkọjọ.
Aláṣẹ
Kúlíkúlí kúlí kúlí kúlíkúlí kúlíkúlí, oúnjẹ ọmọ tálíkà, kúlíkúlí.
bishop mi.
Ó fò fẹ̀rẹ̀, ó di ẹyọ kan ₦10. Kúlíkúlí wọ̀ ẹyọ kan péré ₦10.
Èmi nǹkan mọ́tẹ́lẹ̀ ọkọ̀ dayọ̀.
Nígbà tó wà ẹ bá ọmọ tálíkà làwọn àwọn ní ẹ bá ṣe bẹ̀rẹ̀ láìfún wa nìyẹn. Kúlí làwa jẹ náà fi dàgbà. Kúlí kò bí owó kan ní ₦10 nígbà táwa ń dàgbà. Wọ́n máa fọwọ́ kọ́ láì ₦10.
Ẹ ṣeun.
Ẹ wá ta kúlí ẹyọ kan ní ₦10. Buhari Ọ̀ṣínbàjò, wọ́n kúlíkúlí ₦10. Ìjọba ọ̀run ti dé,
Ẹ kí Dr. Miss Ajayi.
wàhálà ti dé, wàhálà ti ṣẹlẹ̀.
Ẹ bá mi tọ́jú Dayọ̀
Àní tọ́pọ̀ oúnjẹ bá ti ṣẹ́ mọ́ àwọn èèyàn lẹ́nu tí wọn ò lè jẹun mọ́, wàhálà ti bẹ̀rẹ̀. Ìgbà tá a lè ra gàrí mọ́, àtún lè ra kúlí. Kí wàá lè fẹ́ kára pure water ₦5, ó ti di ₦20. Wá ní ká máa protest. A máa protest o, kò sígbà tá a ní protest o.
yọ̀ kékeré.
Nǹkan tó máa jẹ́ ká protest ti délẹ̀ o, ó ti délẹ̀ o.
Fẹ́mi Gabriel nǹkan nílé.
Bọ́dà Kàsálí kú lánàá o.
Ẹ bá mi tọ́jú
Bọ́dà Kàsálí ládùúgbò wa, ó kú lánàá. Ẹ ní kí ló pa bọ̀dà Kàsálí?
Adébáyọ̀
Bọ̀dà Kàsálí ní àìsàn kan tó máa ń ṣe wọ́n, ṣùgbọ́n bọ̀dà Kàsálí ò rówó lọ sí hospital. Wọn ò rówó lọ sí hospital láti bí 10 years ago.
ọkọ Ṣadé bàbá
Ṣùgbọ́n bọ̀dà Kàsálí ní àgbo kan tá a máa lọ rà fún wọn. Àgbo yẹn is just ₦100. ₦100 ní tí bọ̀dà Kàsálí bá ti gbé àgbo yẹn mú báyìí, ara wọn tún ti lé kókókó. Àgbo yẹn tó jẹ́ wípé ó kì í dódódó, tá a bá ti pòpọ̀ tá a gbé fún bọ̀dà Kàsálí, ara bọ̀dà Kàsálí á balẹ̀ wẹ̀, ó tún ti gbó oko bíríkìlà lọ padà.
ẹlẹ́yẹ.
Bọ̀dá yìí tó bá lẹ sìmẹ́ǹtì márùn ògiri, tó bá ti gbé àgbo yìí mú báyìí, agbára ti dé. Bọ̀dá yìí ò rówó lọ sí hospital bọ̀, ó maintain life ẹ̀ pẹ̀lú àgbo ₦100. Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀?
Ṣẹ́ni
Nígbà tá a máa padà dé ọ̀dọ̀ ìyá alágbo ọmọ ẹ̀ pé ló wọ́n pe àgbo ₦100, àgbo ₦100 ti fò fẹ̀rẹ̀, ó ti di ₦800.
ẹ bá
₦800 ní bọ̀dá Kàsálí dẹ̀ máa ń gbà tó bá lọ ṣiṣẹ́ bíríkìlà, iṣẹ́ bírísọpẹ́, iṣẹ́ alágbàro. Tó bá lọ ṣe ₦100 ní 800 ní bọ̀dá yìí máa mú wálé. Ó máa sanwó ilé, ó máa tọ́jú ọmọ, ó máa jẹun nínú 800. Ó wá kówó tó máa fi ràgbó, kò sówó àgbo mọ́. Bọ̀dá Kàsálí kú lánàá. Ọ̀ṣínbàjò,
mi tọ́jú Ayọ̀
Buhari o, ẹ ti pa bọ̀dá Kàsálí, ẹ pa bọ̀dá Kàsálí lánàá o.
mi
Òun ló jẹ́ kó kẹ́mi lára láti wá sórí ètò lẹ́nìí.
tọ́jú àwọn bíléwu àwọn ọmọ ọlọ́ba.
Family tí yín ò kú, family yín ò ṣàìsàn, family yín ò wọn ò bá wọn ẹ̀ bá àta gàrí ní 1 million kò kàn yín.
Ọmọ John Liston ti pé ìlú yìí ti gbọ́.
Ìgbogbo ìdílé bọ̀dá Kàsálí bẹ́ẹ̀ bí èpè bí nǹkan kan wọ́n fi ránṣẹ́.
My fashion.
Kọ́lọ̀ wọn bó ń ṣàánú ni. Ibi tí Nàìjíríà ń lọ báyìí kò yé wa mọ́. Ẹ wá ní ká má protest, pé ká má pariwo, ká má ẹni bá dákẹ́ tàrẹ àbá dákẹ́ o.
Amóúnjẹ ẹ̀dùn yàtọ̀ láti South Africa.
Wàhálà ti ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀ bá ti di iná lè láìwá iná ilé ìrọ̀jú ọ̀dọ̀ rẹ láti wọ́ ọ̀dọ̀ rẹ láti padà sí statement Nàìjíríà ń sẹ́yìn nìyẹn. Torí gbogbo ẹ̀ ti di wípé òkè ẹ jẹ́ ká jẹ lásán pàkákú.
Olúwa rántí mímí ọmọ Martins Mato.
Oúnjẹ tá a ti ẹ̀ tún rò wípé àwọn ọmọ àwọn kan wà, wọ́n máa ń pera wọn lọ́mọ bọ̀tí.
Torí pé wọ́n máa ń jẹ Indomie.
Ní Canada.
Indomie ₦25 ó ti di ₦100.
Tọ́jú Kúnlé.
Kálukú máa padà sí, a máa padà sóko gbẹ̀yìn ni. Pure water ₦5 ti di ₦20.
Rafiu.
Ah, omi kànga o.
Dé Mustapha.
Omi kànga that comes with typhoid.
Lamẹ́ríkà.
Gbogbo apàdà máa mú omi kànga báyìí ni. Tá a bá ti mú omi kànga, ikú dé.
Barista.
Ẹ kúkú fẹ́ pa wá náà ni, ẹ fẹ́ pa wá. Buhari àtòsíbàjọ́, ẹ fẹ́ pa wá àbí? Omi kànga ká tún máa mú omi kànga.
Báròdé Oyin.
Ó typhoid rè é. Àwọn èèyàn tún lè ra pure water mọ́ àti àtìgbà tí ta ló tiẹ̀ mú Ragolis, ta ló mu bottle water, ta ló mu àwọn omi inú ẹ̀.
Àti ń bẹ ní.
Gbogbo ẹ ti dúró ti yí dande, a máa fọ́ síta, gbogbo wa la máa protest.
Mo ní ṣẹ́ yìí lóyún jù.
Wàláì dàlà.
Ẹ̀yin tèmi ṣe ń gbádùn mi.
Ìdí tí gbogbo wa ṣe ń pariwo rẹ̀, change ládìbò fún, ẹ bá wa mú change wá.
Ẹ̀yin tèmi ṣe.
Serious issue, mo dé, mo pariwo tèmi náà wípé àní gbà.
Ẹ̀yin tèmi ṣe ń lísìn sí i. Akitẹ̀ṣọlá ọmọ tọ̀ṣọ́ ṣóun lísìn sí.
Àbẹ́ ẹ̀ tí ẹ̀ gbọ́. Ẹ̀yin san $1, $1 450, $1 490, $1 500.
Owó bàbá dá mi ẹ̀kí
Mo láyọ̀ láti sọ fún yín wípé àwọn kan ra dọ́là, $1 ní ₦1.
ní Chicago ẹ̀ ṣe.
Ẹ gbọ́, mo ní àwọn kan ní Nàìjíríà bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ń ra $1 ní ₦1. Ẹni báwo ló ṣe ṣẹlẹ̀?
Olúfẹ́mi.
Ẹ fẹ́ kí n ra ẹyin sí kí sáré sọ bó ṣe ń lọ àbí? Màá nà níbẹ̀ ń sẹ̀.
Ọ̀túnba Rotimi.
Ṣé ẹ rí àwọn kan, àwọn tí wọ́n lágbára ní Central Bank of Nigeria, wọ́n ti lẹ̀ dí àpò pọ̀pọ̀ mọ́ Central Bank láti máa gbé owó jáde, dọ́là wọ́n ń gbé jáde ní Central Bank pẹ̀lú $1 to ₦1 tí Buhari promise gbogbo wa.
Ẹ̀yin tèmi ṣe ń lísìn sí i.
Buhari promise gbogbo wa kó tó wọlé wípé ₦1 máa jẹ́ $1, ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín pé àwọn kan ní government, àwọn yẹn ń rí $1 to ₦1. Màá send link ẹ̀ sí yín. Kẹ́yìn náà ka news yẹn kẹ́ ẹ gbọ́ bó ṣe ń lọ. Ní Nàìjíríà kan náà tí àwa kan ń san 490 to $1, ibẹ̀ làwọn kan náà dẹ̀ tún wà tó jẹ́ wípé $1 to ₦1 ìyẹn làwọn kan ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀dẹ̀ pariwo wípé ẹ̀ ń jà fún corruption ní Nàìjíríà, corruption ti yín gan kọjá bẹ́ẹ̀. Ee ee bàrìbàṣà.
Olúwa kú iṣẹ́, ó máa kú iṣẹ́. Gbogbo ayé ẹ jùmọ̀ gbéga. Olúwa.
Nígbà tí Big Milk fò láti 140 dé 200, mo mọ̀ pé nǹkan ti dàrú. Soya milk ẹ̀yẹn kò tiẹ̀ tún ṣeé ṣe mọ́.
Bàbá la ó máa
Nígbà tá a bá wá ráwọn dairy wíwú tá a rí àwọn, oh my God.
ẹbí wa.
Ah, survival of the fittest lẹ́wọ́ sọ Nàìjíríà dé. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ajé, ẹ ṣàánú wa, ẹ gbà wá. Bẹ́ẹ̀ Buhari àtòsíbàjò, bẹ́ẹ̀ bá mọ family wọn, ẹ tag wọn nínú fídíò yìí. Share rẹ̀, share rẹ̀, jẹ́ káwọn ènìyàn mọ reason láti protest. Kì í ṣe wípé à ń tako ìjọba, à ń tako ìjọba, à ń tako tí ìjọba ń ṣe ni.
Ẹgbọ́n sókè jẹ́ ká kọrin ká tún ṣe.
Ìwọ kan sọ wípé o jẹ́ Kìrìsìtẹ́nì àbò jẹ́ Mùsùlùmí òdodo. Wá lò nílé protest torí ẹ̀sìn tó gbé lọ́wọ́. Nígbà tí wọ́n bá dẹ ẹ̀sìn tó gbé lọ́wọ́ yẹn, tí wọ́n bá dàrú mọ́ ẹ lọ́wọ́, wàá mọ̀ ipò yẹ kó o sọ̀rọ̀.
Àtòníjọ
Ẹni tẹ bá a bá dákẹ́ tara ẹni máa ń bá ní dákẹ́ ni. Àìlè sọ̀rọ̀ báyìí ní bẹ̀rẹ̀ orí burúkú. Àìlè sọ̀rọ̀ báyìí ní bẹ̀rẹ̀ òṣì.
Ọlọ́run
Àìlè sọ̀rọ̀ báyìí ní bẹ̀rẹ̀ ìyà àti fìtìnátì.
pọ̀ jù.
Ó jẹ́ tètè pariwo síta kó o jọ ìwọ̀n nínú àwọn tó ń pariwo wípé change káwa àwa gẹ́gẹ́ la ní ìdí change yẹn. Ẹ jẹ́ ká pariwo síta o.
Ẹ kọrin ẹ bá wa kọ.
Oh, serious issue tèmi kò ní jù báyìí lọ. Why not? Why not? Oh, reason tó yẹ ká fi pariwo ni wípé nǹkan ti yí dende.
Ẹgbọ́n sókè bá wa kọrin.
Cement is ó wà 1,000 tẹ́lẹ̀, ó ti di two three. Ah, reason fún wa láti pariwo nìyẹn. Dunlop slippers láti ₦80 ó ti di ₦300.
Orílẹ̀
Ẹ ẹ ó là wá wọ̀, ó là àwọn ọmọ mẹ̀kúnnù, bàtà tiwa nìyẹn, special shoe tiwa nìyẹn.
orí tún lè
Ẹ tó fẹ́ jẹ́ ká wọ slippers bẹ́ẹ̀, tó fẹ́ ẹ fẹ́ ká sà máa fẹsẹ̀ rìn nínú mọ̀dọ̀mọ́dọ̀.
gbé
Kò sẹ́ àtúnlẹ̀ rówó ra slippers lásán mọ́. Nínú ìjọba tuntun tá a wà yìí náà ni ó.
jọ
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pariwo máwọn tó yẹ ká ẹ pariwo mọ́. Ẹ pariwo Not? Ẹ pariwo, ẹ pariwo síta kí gbogbo ayé gbóhùn gbogbo yín. Ìwọ náà ṣíà fídíò yìí, jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ó ṣe kókó láti pariwo.
Yes, I love that one. Surely boy.
Elúgbájú Ọpẹ́yẹmí, àìwú ká kú síbẹ̀, àbá bá wí àkú, bá a sì wí àkú, ẹ̀yà kúkú wí ká kúkú wulẹ̀ tètè kú náà. Wọ́n kú ti fẹ́ pa wá tẹ́lẹ̀. Ẹ wọn ò fẹ́ ká rí mú mi. Torí ẹni tó bá ti gbọ́ ọ̀pá oúnjẹ lẹ́nu ẹni tí ò fẹ́ ká oúnjẹ jẹ, ẹnìyẹn fẹ́ pa wá nìyẹn náà. Àti ẹ̀ sọ̀rọ̀ ti lé, àsọ̀rọ̀ ti mọ́tò, ta ló wà mọ́tò, ta ló ra mọ́tò. Àti ẹ̀ àwọn máa wọ dáńfó wa, àwọn máa wọ dáńfó, àmọ́ oúnjẹ ẹ ti ẹ̀ kọ́kọ́ jẹ́ ká ti bí tó ń jẹ bẹ̀rẹ̀. Ẹ dá dọ́là padà, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó nọ́mà. Ẹ jẹ́ àtún Nàìjà ṣe. Gómìnà, local government, gbogbo yín pátápátá ńlá pariwo mọ́ o. Protest yẹn, ẹ jẹ́ kó máa continue. Àgbà bàbá tó rí change yẹn tá a dìbò fún ẹ ọdún 4 ń pé lọ. Ó àríṣe laríkà àríṣkà ní bàbá àrègùn. Gbogbo tẹ́ ẹ bá ṣe là á sọ lẹ́yìn yín, Buhari àtòsíbàjò. Ẹ bá ń pariwo fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa wo fídíò yìí, kí wọ́n dẹ̀ máa pariwo fáwọn tó yẹ ká pariwo fún. Mo ò ní rí jù báyìí lọ lórí ètò lẹ́nu Elúgbẹ́jọ́ Ọpẹ́yẹmí ọmọ àpáta pèrè lómi ẹ̀mí lọ́mọ wọn nífẹ̀ẹ́ òdà yìí mi tọ́jú mọ́ rẹ̀ tí wa àánú tó yìnbó òní èmi rèé á tún máa pàdé ayọ̀.
Since I was born, yes.